Mi ń bẹ lọ́wọ́ rẹ o, àṣẹ̀dá o. Àsìkò mi ń bẹ lọ́wọ́ rẹ, adáni wáyé o. Máa jẹ́ ń ṣiṣẹ́ gbé o, máa tọ́ mi o. Máa jẹ́ ń ṣílẹ̀ tẹ o, kí má ṣì wá wu òbí rípo màláyé o. Òyì lọ yíbọ̀, àtòrí màláyé o, ó fi lọ fi bọ̀. Òbí rípo màláyé o, òyì lọ yíbọ̀, àtòrí màláyé o, ó fi lọ fi bọ̀. Àdìtú láyé jẹ́ o, ẹ jẹ́ ká fòye gbé. Ilé ayé kò má gún lọ bí ọ̀pá ìbọn. Ọ̀rẹ́ mi ṣọ́wà wúwo, àní o ṣọ́ ṣe. Ọ̀rẹ́ mi ṣọ́lẹ̀ tẹ o, àní o ṣọ́ ṣe. Afẹ́fẹ́ tó lé lálejò lè wógi oko. Bójò bá rọ̀ lárọ̀jù, ìtura lè padà dómíyalé. Ìwọ̀ntún ìwọ̀nsí o la fi ń lòlé ayé. Má ṣe bá wọn.
O tí ṣetán ni.
Tí iná mo ní kí n sáré mu Ọlọ́run, bóyá àwọn nìkan ló tẹ̀sí máa bá mi parí.
Ṣọlá Ìkẹṣà.
Ah, yeah, mo like it. Ṣe jẹ́ that's why I love you.
I love you.
Yeah.
Mo ṣe wá lọ síbi iṣẹ́ yẹn, má pẹ́ kó tó dé o.
Ṣùgbọ́n òun náà mọ time tí máa dé náà. Ìwọ mọ̀ pé mo kì í pẹ́ ń ta.
Ibi tí mò ń mọ̀rọ̀ gangan lọ nìyẹn. O jẹ́ má di táìmù yẹn náà kó wá fara mọ́ mi wọlé.
I know, okay. Don't worry, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá ṣe ń close love is by the next rate.
I trust
you. Even any meeting, màá mọ̀ bí ṣe máa wé fún wọn. For today, ìwọ ló ní.
Yes, baby. Okay, kiss.
I love you too. Ní pẹ́ rárá. Wo, bá mi parí ẹ̀. O ṣe mọ́, I will see you. Mo ń bọ̀ sí.
Bye, darling. Bye.
Mo ní kó má tẹ̀lé mi, ò lè fi mí lẹ̀.
Kí ni gbogbo eléyìí? Kí ló bá mi fà?
Kí ni mo ní bá ẹ fà? Kí ni mo ní bá ẹ fà?
Ṣé ó lè tó yìí?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
O ṣe fẹ́ yèmí àti ẹ̀gbọ́n mi.
Sórí gbogbo pọ̀pọ̀ ṣìṣe eré páòsì tí wà tẹ̀pẹ́ ẹ̀ máa ṣe ń gbà tẹ̀ kéré yẹn, ó yẹ kó stop nsí because you're now married.
Oh, torí mo ti marry nsìn, ṣó fẹ́ kí n fi àwọn family mi?
Mi ò sọ fún ẹ pé kó má tà sí ẹ̀gbọ́n ẹ, kó la etí ẹ̀, kó gbọ́ nǹkan tí mo sọ. Nǹkan tí mo sọ fún ẹ sì ni pé you're now married. Ó yẹ kí ọpọlọ ẹ pé ọ̀wọ̀ tí èèyàn máa ń fún ọkọ, ó yẹ kó yàtọ̀ sí tí èèyàn fún ẹbí. Ayé ọkọ ọ̀tọ̀, ayé ẹ̀gbọ́n ẹ̀ ọ̀tọ̀. And I think it's high time you chose between me and your brother. Yes.
Are you serious?
I am very serious about
Kí ló le tó yìí?
Gbogbo ọjọ́ tí mo bẹ̀rẹ̀ gan, mo ń waste time ara mi ní ṣó ti yẹ. Ibo ló bá mi fi kíní sí tí mo ń sí? Bá mi sọ nonsense ẹ̀pẹ́ kéde.
Ọkọ mi, mo ṣe mo dúpẹ́. Iná ò ní tán wọ ẹ. Bó bá ṣe ń fún owó kọ́kọ́ ní owó ìmọ̀ mi jáde. Ọwọ́ ẹ̀ wà ní kọ́sàlẹ̀ àpò lágbára Ọlọ́run. Mo really appreciate gbogbo nǹkan tó ń ṣe nínú ayé mi. Ọkọ mi, ṣòrí owó tó kó fún mi tí mo disturb ẹ tó kó fún mi. Tó bá rí gain tí mo rí ń bẹ̀, ó pọ̀ bàjẹ́.
Really?
Mi ò gbọ́dọ̀ bọnú Ọlọ́run mọ́ra.
Ah, wow.
Ó mọ bíi pé kò fún mi 100,000. Kí n wá rí gain ₦300,000 lọ́jà ìlú.
Ah, Olúwa ṣe àwọn nǹkan tá à ń fẹ́ náà nìyẹn.
Ṣé ọkọ mi, I really appreciate. Mo fẹ́ sọ nǹkan kan fún mi. Mo fẹ́ sọ.
Ìwà ni ṣí o ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ ni àbí kí ló?
Ojú ń tì mí.
Ẹ á sọ pé tó fẹ́ sọ, mo ń gbọ́ jàre.
Kì í sọ.
Ẹ nà.
Okay, màá sọ. Ọkọ mi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, store mi ó ti kún àkúnfàyà. Mo kò bí o lè get another store fún mi. Pé màá lè máa ra ọjà, màá máa kó síbẹ̀. Ṣé ṣáà mọ̀ pé ìlú wa yìí, ọjà máa less lẹ́nu, ọjà máa less lẹ́nu, tó bá dọ̀la tó gbówó lórí, á less lẹ́nu, tó bá tún dọ̀la tó gbówó lórí. Bóyá ń gbówó lórí yẹn ló ń pọ̀ sí i.
Mo ti wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Àmọ́
Kò sí nǹkan tó less Naija àbí tó wáyé Naija ẹ̀ tó padà wálé rí, kò ṣẹlẹ̀ rí.
So nǹkan tí mo ṣe sọ pé tó bá pé tó bá get another store fún mi, Tó tún tóbi jù tí mò ń lọ lọ. Màá ti ra àwọn ọjà mi sílẹ̀, màá ti jẹ́ kókó bẹ́ẹ̀. Wọ́n á máa mú lọ six price.
Hello? Ah, kí ló ṣẹlẹ̀? Mọ́tò ẹ break down síbo? Ah, ok, junction yẹn àbí? Ó yá, dúró ń bẹ̀. In the next 5 minutes, èmi ló máa rí lẹ́yìn ẹ̀. Ṣáà dúró, dúró síbi tó wà ẹ jọ. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àbúrò mi ló pè sí.
Pé kí ni?
Jẹ́ sáré lọ rí. Ó ní nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé kò lè pọkọ ẹ ni? Ó dẹ̀ ní kó pé ó dẹ̀ fẹ́ sáré dìde, mi àti ṣà ń sọ̀rọ̀ lọ ni.
Ní sùúrù náà. Wo mọ̀ pé tó kù fún mi bí ìyá náà lélẹ̀. Àbúrò mi bọ̀ ìyá mi ni.
Èmi wá ń kọ́.
Wo, má worry, a máa sọ̀rọ̀ wa lálẹ́ ní sùúrù.
Bọ́lájí, kí ló ń gbẹ́sẹ̀ mi kó lórí?
Ní sùúrù, má worry.
Bọ́lájí.
Ah, ṣé o ti gbọ́, má bínú jọ.
Bọ́lájí.
Ma in the next 30 minutes ń sìn, mò ń bọ̀.
Ó ń fi mí lẹ̀ sórí ìjókòó lọ.
Mò ń bọ̀ ń sìn, má bínú jọ. Jẹ́ sáré change jọ.
Bọ́lájí, tá à ń sọ nǹkan kan tó wà very important.
I will be right back. I will be right back.
Tá à ń sọ nǹkan kan tó wà very important, wọ́n lábúrò ẹ̀ ń pè ábì. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an? A máa sọ̀rọ̀ tó smooth báyìí, a kàn máa sọ̀rọ̀ kó wà lórí mi gan, kábúrò ẹ̀ kó máa sáré dìde ni. Tí mo dẹ̀ ní pé kí n mú sí lórí, kí n mọ bí mo ṣe fẹ́ gbowó another store tí mo fẹ́ ṣí. Bọ́lájí, inú mi ò dùn sí ẹ o.
Guess ẹni tó máa jọ.
What's èmi ló máa jọ?
Èmi ló máa jọ. Ń gbọ́, sọ ẹni tó máa jọ fún wa.
Sori pé kò dáa lọ. Bọ̀ ń dé mi lóhùn. Baby, o ti ro eléyìí ló wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ náà. Àfọ̀n àgbẹ̀kùtù wò. Àgbọ̀n ìyá àgbọ̀n ọ̀rọ̀. Bọ́n mo fẹ́ bẹ̀rẹ̀. Mi ò fẹ́ kó stress rẹ̀. Ṣorí ṣọ́ọ̀bù ẹ̀yìn wà kọ́kọ́ gbọ́ lílé ń bẹ̀ fún náà. Kitchen yẹn mi ò fẹ́ rí ẹ ń bẹ̀. Ṣùgbọ́n kọ́ máa ní síbi ilé mi gbọ́ ilé ìkókó ọbẹ̀ ò ní gbẹ síbi bọ̀ èmi ni máa resume kitchen yẹn. Whatever you need, I'll get it for you.
Are you sure?
Yeah. As a matter of fact, mo ti sọ fún ọ níbi iṣẹ́ pé I'll be taking a day off tí mi máa fi lọ ibi iṣẹ́, maybe Tuesday or Wednesday. One of the days of the week mi lọ ibi iṣẹ́. Just to ensure you're not stressing yourself.
Okay, mo ti gbọ́ ẹ o.
I love you.
I love you too.
Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, má stress ara ẹ.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ó ti gbọ́, ó ti gbọ́, ó ti gbọ́ ló kàn sọ.
Kí ló wá fẹ́ kí n sọ? Mo ṣáà ti bọ́ sí ẹlẹ́nu ni. Kí ni mo wá fẹ́ ṣe? Kò sí ní kí n má ṣe, mi ò lè ní ṣe. Eléyìí o, mo ti rò ó, mo dẹ̀ máa sọ̀rọ̀. Agbára.
Well, mo mọ̀ pé o ti gbọ́ mi. But I want you to just promise me that you won't stress yourself.
Mo ti gbọ́, mo promise ẹ. Mi ò ní stress ara mi.
That's my baby. Now check out what you top ẹ up.
Nǹkan ló ní kí n má stress ara mi. Top up is part of stressing myself.
I still need to train my baby. Ẹ̀kọ̀ọ̀kan kí n máa kí n máa kọ́ sára sí. And there are ways you will do it. Ẹ pé òní fífi ilẹ̀. We can even start from here. Just spend like this.
This is my class living room.
I love you, darling.
I love you too, baby.
Yeah.
Ah, wo, Ọlọ́run ṣeun, ìròyìn ayọ̀ lélẹ̀. I'm so happy. Ìròyìn ayọ̀ ló fún mi yìí. Ó kó nǹkan tí mo fẹ́ sọ fún ẹ sì ni pé má stress ara ẹ̀. Wo nǹkan tá a ti ń gbàdúrà fún lọ́lọ́run tún padà ṣe yìí. Sórí gbogbo àwọn tó ti ń bàjẹ́ tẹ́lẹ̀ yẹn, eléyìí ó máa dúró fún wa lágbọ́rọ̀ Ọlọ́run. Kò má stress ara ẹ̀. This calls for celebration. Ẹ má worry, má worry, ó yẹ ká lè ríra lé ní ṣá. Tó bá máa fi di ìrọ̀lẹ́, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. So a lè celebrate ẹ̀. I'm so happy, Ọlọ́run. Ah, wo, máa wo já worry. Ọ̀rọ̀ táwọn kọ̀ọ̀kan tẹ́mi kan ti pẹ̀lú èyí tí mo gbọ́ yín sí. Surprise package wà lẹ̀ fún ẹ. Torí o tiẹ̀ múnú mi dùn pẹ̀lú kọ́ tó pè mí léni. Okay, no problem. O ti dúró, má worry. Kàn má stress ara ẹ̀. Tó ti yẹ. Don't stress yourself. Ẹ má worry, má worry. Ó yẹ ká lè ríra lé ní ṣá. Bí a ti di 4 o'clock, a máa ríra, máa pè ẹ́. Ẹ má worry, máa bá ẹ. Okay.
Màá pè later.
Dá mi lóhùn ayọ̀ mi, má jẹ́ kó pẹ́ o.
Lóyún.
Dá mi lóhùn ayọ̀ mi, má jẹ́ kó jìn o.
Ó bá lọ́sọ̀ọ́. Inú mi á dùn.
Dá mi lóhùn ayọ̀ mi, má jẹ́ kó pẹ́.
Wọ́n ti mọ̀ pé mo sì gbé oyún. Ah!
Nǹkan tó ṣẹlẹ̀,
Ah!
Dá mi lóhùn ayọ̀ mi, má jẹ́ kó jìn o.
I don't want you in this Mo mọ̀ pé gbogbo táwa náà ń ṣe láti jọ yìí, kì í ṣe pé you know medically we are okay.
Ìrètí pípẹ́ o, ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Bóyá ló lù wọ́n lóyún.
Ọlọ́run náà ló ń ṣàmì sí i.
Ah!
Dá mi lóhùn o, dá mi lóhùn o, dá mi lóhùn yé, dá mi lóhùn ayọ̀ mi, má jẹ́ kó jìn o.
Farabalẹ̀ báyìí. I don't want to see you in this position. Ah, mo nǹkan tó ṣẹlẹ̀, ẹ́. Nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀. Ṣórí, nǹkan tá a máa ṣe ń sìn
Mo ti sáré sáré débi ọ̀nà ti pín.
yes, ṣórí nǹkan ló máa yọ.
Mo ti nàgà nàgà, òye ti rà. Ìtànṣán rí mi sá o.
Ó mo kàn tó ṣẹlẹ̀. No, ṣé torí kọ́ mi ló wá ṣe yóò má worry, Ọlọ́run máa ṣe tiwa náà.
Òkùnkùn bírímù bírímù, ọmọ ní dẹ́rì kò mọ lè rí ayé.
Èyí tá a fẹ́ ṣe lénìí, Ọlọ́run ti máa ṣàánú. Let's go inside. Let's go jọ̀ọ́.
Ìrètí pípẹ́ ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Èyí tá a máa ṣe ń sìn ẹ́ ìwọ náà sórí báwa náà ṣe gbọ́rọ̀ kalẹ̀ yìí.
Ó lè mọ́kàn ṣáko lọ.
Kò sí náà ló máa báwa náà dúpẹ́. Ṣé èmi náà bá máa pè the next maybe in a 3 weeks time now?
Dá mi lóhùn ẹ̀bẹ̀ mi, gbóhùn àròyé.
Má worry, alẹ́ yìí.
Hello? Ẹ̀gbọ́n mi ló gbé mi jáde. Ẹ̀gbọ́n àní ẹ̀gbọ́n mi ló gbé mi jáde. Ah. Ó dá, má bínú, mi ní pẹ́. Má bínú. Ah. Hello? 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 Mi ò mọ̀ bóyá ó ń bínú. Má dá lóhùn jà. Mo sọ fún pẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ mi jáde. Ó dẹ̀ ló.
Ọ̀rẹ́, má jẹ́ parọ́ fún ẹ, a kì í tó rẹ ní bá rìn ká má tún rẹ ní bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ Uncle Bọ́lájì yìí, ṣojú lásán ni wọ́n pè ní.
Kí ló ní kí n ṣe? Àbí mo ti bọ́kọ mi sọ̀rọ̀ pé kó bá Uncle Bọ́lájí sọ̀rọ̀. Ó dẹ̀ bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀, wọ́n choose nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú life wọn. Àdẹ̀yìn tí wọ́n.
Ọ̀rọ̀ yóò ṣojú lásán o. Ó yẹ kẹ́ mú ṣòkòtò yín báyìí, kẹ́ bá wọn wọ̀, kẹ́ bá wọn wá nǹkan tó ń ṣe wọ́n. Ará ilé ẹni ló mọ̀ lámọ̀dì, wèrè lára tá à ń pè o.
Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Ṣé bí ìgbà tí tèmi ti ń di, ó jẹ́ kí n kọ́kọ́ lọ ná kó lè fún. Àwọ̀ ẹ̀dí kan ní fi jókòó. Mi tí ìdókó lóyún débi tí máa fẹsẹ̀ méjèèjì dúró.
Gbàgbé ara wẹ́ẹ̀dì kan ló fi jókòó, kí ló ń sọ yìí? Bíbélì gan sọ wípé ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ.
Kí n tọ́jú ẹ̀ àbí? O ti gbàgbé ọ̀rọ̀ tí Bíbélì, the same Bíbélì tó sọ ni. Jésù ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe é. Ó jẹ́ kí n rí ara mi ń brain. Àwọn people yìí máa wà okay. Ó bá ọ̀rẹ́ mi. My darling is here.
Ẹ ṣàrọra, Uncle K, ọ̀gá ọ̀rẹ́ mi nìkan lè ń tọ́jú.
Tó ń fọ́ ni.
Báwo?
Tó ń fọ́ ni.
Ẹ wà ókè.
Ọ̀gá ò mo jealous.
Má fọ́. Má reason àwa méjèèjì, ọkọ mi ṣáà ni.
Ẹ̀yin lè máa tẹnu bọ̀, ẹ̀yin lè máa tẹnu bọ̀, ẹ̀yin lè.
Báwo dẹ̀ ni kìíní? Ó mà tójọ́ mẹ́ta.
Ó ti ń di mi nìyẹn ọ̀rẹ́ rẹ̀. Àdà, bí Ọlọ́run là ń rí.
Ìlú Ọlọ́run, ojú tó ń dé ilé, má jà ló ń sọ.
Ẹ wo, èmi ń lọ sókè, mo fẹ́ lọ rest. Ẹ máa bọ́rọ̀ yín lọ. All right.
Ẹ ṣe
All right. Okay, mo wà lókè.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ nìyẹn pọ̀? Ọjọ́ wo la máa lọ wé kí ló lọ?
Ẹ wo ló máa fi ṣe bá mi gbàdúrà ìjọ torí Ọlọ́run. Ilé náà wù mí gbé.
Kí ló ṣe boyfriend yẹn?
Oyé mi o, bóyá ojú mi bá wọn lẹ́rù.
Ọkọ mi ṣọ́ọ̀gbà gbé àwọn ọlọ́pàá tó bá
Market.
Ọmọ ìyá mo lè gbé àjọ one or two.
Mo ti mọ̀ mí for now. Mi ò like stress ọjà ẹ pé bóyá àgbọn owó náà ọjà à ń ṣe kíní kan. Àmì ìdẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ máa ń rọ̀ fàtí ẹ̀ tí rí bí park kan mi ò fẹ́. Ṣé mo kọ́ tó máa ṣẹlẹ̀ sí ni pé jẹ́ ká délé. Tá a bá ti délé, wọ́n gbé mọ́tò wọ́n dẹ̀ padà lọ wà lọ sójà tó fẹ́ lọ.
Baby, tá a máa kọjá ń bẹ̀ sìn.
No, no.
Okay, no, just stay in the car and I'll go pick what I need.
Tó bá dẹ̀ mọ̀ kó ti rẹ̀, ó lè lọ lọ́la náà. Ó lè lọ lọ́la náà, please. Ẹni mi ò lọ, please.
Ọ̀rọ̀ Bọ́lájí àtàwọn ṣé bóyá máa wò wọ́n nìyẹn? Ṣé mo pé àwọn àti àwọn èèyàn dẹ̀ máa wò wọ́n lọ báyìí. I feel we should talk to Bọ́lájí. They are too close for comfort. Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n.
Ṣé ọ̀rọ̀ Bọ́lájí àtàbúrò yìí? Èmi àti dà sí wọn lára. Torí kò sí ọjọ́ kan tí èmi àti Bọ́lájí máa sọ ọ̀rọ̀ yìí. Kò sí ọjọ́ tí a bá discuss lórí ọ̀rọ̀ tó gbẹ́nu báyìí. Ó máa ń dìjà bá mi. And ó dẹ̀ ti sú èmi. Mi lè continue láti máa stress ara mi lórí ọ̀rọ̀ wọn. And gbogbo family ló ní ìkíni tiwọn. Ó lè jẹ́ bó ti jọ ń bára wọn bọ̀ láti ilẹ̀ nìyẹn. So tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, oníkálukú ló ní family ẹ̀. Káwọn face family wọn, káwọn wá lè face family tiwa.
Èmi feel pé ó yẹ kó lè bá wọn sọ̀rọ̀ because ayé òkè ní aláṣẹ wọn èyí tó bá ṣe tán. Tó bá dẹ̀ ní kí wèrè lọ sùn ẹ kó lọ sùn fún ìyá ẹ̀ tó bá yẹ fẹ́, ó lè sùn jẹ. Wọ́n á dẹ̀ fi bú ẹ because wọ́n ń rí Bọ́lájí mọ́ ẹ náà. Ó lè bá sọ̀rọ̀ one or two times again. I mean, ó máa gbọ́. They are too close for comfort.
Well, ọ̀rọ̀ Bọ́lájí, please, má yẹ ká máa drag them down. Àbẹ́ni tá a bá ti délé, a máa continue. Kò sọ̀rọ̀ wọn ti sú mi. Kò sígbà tí bá mẹ́rin wá báyìí, ìjà ni. Èmi rẹ̀ lórí láti máa pariwo lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Please.
Tó bá mi ṣe, mo gbà á. Mi ò gba eré gbádìgbádì. Ó wọ́n òkè jù mí lọ náà. Báwo lèmi àti ẹ ṣe máa ṣe business tó jẹ́ pé wàá dẹ̀ jókòó lórí owó yẹn? Wọ́n san owó yẹn sí account ẹ̀. Owó èmi àti ẹ, remember. Ó dẹ̀ wá ṣe báṣubàṣu, ò tẹ̀ send tèmi sí mi. What's mean of all that?
Ọ̀rẹ́ mi, the last thing tí màá ṣe ni kí n jókòó lórí owó ẹ̀. Bọ́n mo ṣàlàyé gbogbo kíní ìfún ẹ̀ náà. Mo fowó yẹn gbìn nǹkan mọ́lẹ̀ bàbá.
Ọjà mi ti dé, insult ẹ̀ dẹ̀ ti pọ̀ jù. Ẹni tó gbé ọjà yẹn wá fún mi, ó ti fún mi ní insult oríṣiríṣi. Àwọn kó báyìí mi kì í like ẹ̀.
Bùnmi, má bínú, má ṣe ìròyìn. Tí ẹni tó fẹ́ fún mi lówó lọ́tùnla tó bá ti fún mi, máa fún ẹ. If not, máa bọ́kọ mi sọ̀rọ̀. How about that?
Sọ̀rọ̀ ló sọ ọ́ sí.
How?
Tẹ́ni tó bá fẹ́ fún ẹ lówó tó bá fún ẹ. You can imagine. I don't like this. I want, oh God.
Ṣé máa jẹ́ ń gbèsè tì ní ọ̀rẹ́ mi? Kí ló dé tó wó lè mú ẹ lára báyìí, ọ̀rẹ́ mi? Má take it easy o.
Owó òṣèlú lè mọ́ mi lára. Ẹ́ wọ́n ti pé business èmi àti ẹ ṣe o. Tó bá dẹ̀ kó ti fún mi lówó mi, èmi àti olè máa ní irú discussion tá à ní yìí.
Ṣé torí ẹ̀ ló ní kí n máa park?
O ṣe ní sọ pé kò park. Let's move jọ.
Màmá olówó.
Ẹ o ṣe.
Rọra.
Àpò oúnjẹ ní kò wá ní àwọn. Hey, ọmọ, àwọn customers ẹ̀gbọ́n máa trip fún ilé.
Èwo ló máa fẹ́ mi gan fúnra rẹ̀?
They make sure pé àwọn guys yẹn wọ́n speed up dáadáa tó yẹ pé at least the next one month àwọn operations.
One week.
Sir, ṣé ẹ gbàgbé pé ẹ̀yin lẹ́nu wọn gba balance?
Wà á kílé tó láìkó owó tó tó yìí. Àwọn tá à ń gbéṣẹ́ fún ẹ gan-an àwọn ojúmọ́ owó tó tó yìí.
Ẹ mọ̀ pé owó náà ni màá fi san owó àwọn workers.
Ẹ̀ ó normal, normal. Má worry.
10% sorry. Báwo ló tó gbé wà ní?
Nínú 100% àti fún ní 80, ó sì tún wá 29 ti parí iṣẹ́.
Àwa tá à ń gbéṣẹ́ fún ẹ gan ìgbà mìíràn ní ti gba 80%.
Wọ́n á dá lóúnjẹ náà.
That reminds me, àwọn AFP wọ́n máa ti sanwó wọlé láàárọ̀ yìí. AFP.
Wọ́n ti sanwó wọlé.
Ẹ̀ṣọ́.
Nígbà wo?
Tí mo yẹn jí láàárọ̀ yìí, alátọ̀ wọn fún mi. Complete ní 100% straight up.
Mo fọ́ ní gan-an. Wọ́n sọ adúrú owó yẹn, ó lè ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí n mọ̀ ọ́n sìn.
But ó yẹ kó mọ̀ pé mi náà ń dọ̀lẹ̀. Anything tí bá ti rí tó ti jọ mọ́ èmi àti ẹ lọ́wọ́ business wa, ẹsẹ̀ kan náà máa jẹ́ kó gbọ́.
But ó ti fi iṣẹ́ falẹ̀ náà.
No, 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 engineer tó wà yẹn ló fà á. Nǹkan tí mo wá bẹ̀ sọ gangan nìyẹn.
It's okay. Kí ni next step báyìí náà?
Máa pe kí wọ́n ti ń pè lára workers wa.
Sam, ó máa bọ̀ nígbà five five five.
Ṣé wọ́n pé iṣẹ́ pọ̀ nílẹ̀ lọ́wọ́? So àwọn tó sọ 100% yẹn ká ètò ìmúṣẹ wọn.
Fine. Hello Sam. Báwo ni? Ó wà pa. Ok, mo fẹ́ kó wá bá wa ní ibi tá a ti máa ń ṣe fàájì yẹn. Same place yẹn náà ni. Alright. Má pẹ́ o. Àwọn òkè àwọn máa dúró díẹ̀. Sam máa bá mi báyìí sọ̀rọ̀. Ní kọ́kọ́ ló ń jẹ́ mi, ó ti gbàgbọ́ tó ń jẹ́ mi.
Madam, ah, ẹ káàbọ̀. Ah, madam, má bínú. Àwọn ọmọ yẹn lábẹ́ tẹ̀ ní olówó kan tó fún wa tó ní ká pín. Wọ́n fẹ́ máa ṣe bí ìpọ́nlọ́ mẹ́rin ló ń sin mí ò gbọ́dọ̀ ṣe kí n gbọ́dọ̀ gbà fún wọn ọ̀rẹ́ ìṣẹ̀lẹ̀ ní ẹ̀ má bínú.
Ìjọ̀gbọ̀n.
Ah, má bínú àwọn.
Anyway, tó bá mi láti ṣọ́ àti pé mo need a very very urgent.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Mo jẹ́rìí. Take it free.
Ẹ sọ ilé màmá, ikú yín náà mo ń kú lọ. Ikú tó bá máa pa yín kó pa gbogbo àwọn ọ̀tá mi, kò sí wèrè. Kò sórí wọn bí ayé àwọn ọ̀tá yín máa bàjẹ́ ni. Wọ́n ní oúnjẹ jẹ. Wọ́n máa fẹnu fọ tọ́ílẹ̀tì ni wà láìpàlà. Ẹ yàrá yé mi wọ́n ṣù ọ́. Ó yàtọ̀ sí wọn.
Ìjọ̀gbọ̀n. Jọ má jẹ́ kó pẹ́.
No more toilet. Ọwọ́ méjì fẹ́ràn kan. Bí wọ́n yàtọ̀ lọ blackberry. Babaláwo tó ń jẹ ṣàràmà.
Ọmọwùnmí, Bọ́lájí, nǹkan tí mò ń gbọ́ nípa yín kò dùn mọ́ mi nínú rárá àti rárá ni. Kí ni gbogbo rádaràda tó ṣe mò ń gbọ́ nípa yín? Etí mi ti kùn náà. Lóòótọ́ ọmọ ìyá wọn lè nífẹ̀ẹ́ ara wọn, bọ́ ìfẹ́ títí yín ó tún ti ní bá nínú. Kò jọ ìfẹ́ wípé lọ́kọláya. And bí ṣe ń gbọ́ inú mi ò dùn, etí mi ti kún. Èwo ni kẹ́ máa lọ títì kẹ́ máa gbẹ́nu síra yín lẹ́nu ọmọ ìyá kan náà?
Ah ah, Daddy, irọ́ ló pa mọ́ wa. Ah ah, àìsí ìbàdí bíbẹ̀ yẹn.
Ẹ tí ìbàdí bẹ̀ ń bo lẹ bá dé, ìyẹn ni kò ṣàlàyé fún mi, ibo gangan lẹ bá dé?
Irọ́ ló ń pa. Àti wípé nǹkan tí màmá mi jẹ́ kó yé mi wípé ẹ̀gbọ́n mi bàbá mi ni. Kí n mójútó bóyá wọ́n ti wá jowú wá pé bá ṣe ń ṣe.
Bọ́ tí ẹ ní sùúrù ẹ daddy. Ẹ mọ̀ pé ìgbà tí ìyá wa máa kú náà nílé náà, kó tó yẹ pé ìyá wa kú náà, a mọ family kankan, èmi àti ẹ̀ náà ni kò rí kò sùn wa.
Ẹ ṣe ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ẹ̀yin ò mọ fámìlì kankan. Ẹ ṣàlàyé fún wa, ṣàlàyé fún wa pé fámìlì tí ò dá ní fámìlì yín.
Wípé family yín o, family ìranù ni, àbí nǹkan tó ń tà láti sọ kọ́ nìyẹn?
Nǹkan tí mò ń try láti sọ kọ́ nìyẹn o.
Kí ló wá ń sọ?
Nǹkan tí mò ń try láti sọ fún yín pé èmi àti ẹ̀ náà nìkan náà la kù.
Ẹ wo daddy, wo, ẹ má bínú sí wa, a máa try láti dáwọ́ ìdúró, mo promise.
Ẹ kì í sọ̀rọ̀ má bínú. Ẹ má ṣe nǹkan táwọn èèyàn sọ pé ẹ ṣe yẹn mọ́, ìyẹn lèmi tì torí ẹ̀ wá síbi. Ẹ má tẹnu bọra yín lẹ́nu. Kí ló fẹ́ bá yẹn wá? Ẹ má tẹnu bọra yín lẹ́nu.
Daddy, irọ́ ni gbogbo ìtàn pa fún yín yẹn. Àbúrò mi ni, báwo máa tẹnu bọ̀ lẹ́nu.
Ẹ dára yóò bá rí, wọn ò ní sọ. Wọ́n rí lọ́n ṣe ń sọ. Ẹ wò ó, nǹkan tí mo pè é wá ṣe ń bí nǹkan nìyẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń ṣe, ẹ lọ ríwọ́ ẹ̀ bọlẹ̀. Èmi ò ní sọ jù ẹ lọ.
Ah, daddy, ẹ má bínú.
Daddy ṣe wá.
Ẹ̀yin màá láwá.
Ẹ níbo ló ti ń ṣerú ẹ̀?
Ẹ̀yin màá láwá.
Níbo ló ti ń ṣerú ẹ̀, ọmọ ìyá méjì? Níbo ló ti ń ṣerú ẹ̀? Ẹ wò ó, tó bá jẹ́ tòótọ́ ni, ẹ lọ ríwọ́ ẹ̀ bọlẹ̀. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Daddy ṣe ń bínú nìyẹn.
Sọ̀rọ̀ ilé tó yẹn. Kí ló ṣọ́ wá mìíràn tó yẹn?
Mo jẹ́ sọ gbogbo ẹ̀ náà látàárọ̀, ò fèsì sẹ́ni tí ó kàn ń wò mí. Wá jẹ́ kí n sọ̀kan fún ẹ. Opportunity ni gbogbo wa rí ní life rẹ̀. Tó bá mọ̀ pé life ẹ kò ká ẹ lára, kò sí wàhálà. But tí tèmi ó ká mi lára. Wá, a ti dé stage àwọn Dangote yẹn, àbí a ti dé stage Mike Adenuga. Tó jẹ́ pé a máa rí opportunity and lè make use of it in a good way. Wow, ọ̀rẹ́ ti yé mi. Ọ̀rẹ́ ti yé mi. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Anyway, ọ̀rẹ́, báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ Sam tó torí ẹ̀ ń bínú yìí kò ń ṣàlejò sí wa. This is not the first time tá à ń gbé contract fún. So ó dẹ̀ ti sọ wá gba fóònù ẹ̀, ó lè jẹ́ ká ṣe sùúrù.
Ọ̀rẹ́, it's not all about how long, it's how well. Consistency matter ní gbogbo nǹkan. It's not how long, it's how well. Nípa gbéṣẹ́ fún Sam, ó pẹ́ jù 3 months, 4 months. Àti àríwẹ̀rẹ̀ bóyá delay wá látọ̀dọ̀ wa ní 6 months. Sọ fún mi sìn, how many months ni Sam ti ń lò lórí iṣẹ́? Over 8 months. Ní ẹ̀sọ́ conference, consistency matter gan-an nínú gbogbo nǹkan tá a bá ń ṣe láàyè, and I won't say more than that.
Ọ̀rẹ́, má worry, ó ṣàlẹ̀ kó calm down. Gbogbo ọmọ ìwé tó ń ṣe yóò ní ìbẹ̀. Ọ̀rọ̀ calm kọ́, Sam kì í ṣàlejò sí wa. Jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Ẹ́ ká ní sùúrù. Anyway, màá mọ tí màá ṣe dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Tá a bá ti kúrò náà ẹ̀sìn lọ, ká ti jẹun tán náà. Tá a bá kúrò níbi, a máa lọ yọjú sí i náà.
Ó fi ìpè ní
Dá mi lóhùn
Ọlọ́run alágbára, a ké pè yín, ẹ̀yin tí ẹ ṣe ti Hánà ní ìgbà wọn ni, a bẹ̀bẹ̀ wípé ẹ máa ṣí inú ọmọ yín, á finú ṣoyún, á sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àmín Jésù.
Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹ ṣé Olúwa, ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́ àdúrà wa. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́, Sister Desire. Ọlọ́run á gbàdúrà. Ṣe rí bàbá ń gbàdúrà, Ọlọ́run fi ìran wọ̀nyí. Ṣe rí pẹ̀lú nǹkan tí mo rí, láìpẹ́ láì jìnnà báyìí, nǹkan tẹ́ ń béèrè, Ọlọ́run á fi fún yín.
Mo ti sáré sáré débi ọ̀nà ti pín.
Pásítọ̀, ẹ ṣé mo dúpẹ́. Pásítọ̀, èmi náà ṣàmọ̀ pé ìrètí pípẹ́ ó máa ń fàrẹ̀wẹ̀sì ọkàn ni.
Mo ti nàgà nàgà, òye ti rá.
Mo dẹ̀ ń gbàdúrà. Bẹ́ẹ̀ náà ni mò ń gbàwẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ìtànṣán rí mi sá o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ wí sí mi nísìnyí, ẹni máa fi inú mi ṣoyún.
Òkùnkùn bírímù bírímù.
Màá dẹ̀ tún fẹ́yìn ní nǹkan ọmọkùnrin láìpẹ́.
Ọmọ ní dẹ́yẹ ọmọ lè rí ayé.
Pásítọ̀, tí Ọlọ́run kò ṣe àtì, tí wọ́n bá ṣe yẹn fún mi, nǹkan kékeré ni mo lè ṣe ní ìjọ yìí. Nǹkan tí máa ṣe ní ìjọ yìí, ẹ wò, nǹkan tó bá mú mi finú mi ṣoyún yìí, kí nǹkan finú ṣoyún lásán, mo ready àti kọ́ ìjọ ńlá. Bẹ́ẹ̀ ni, mo ready àti kọ́ ìjọ ńlá fọ́lọ́run because ó ṣe oore inú ayé mi.
Sister Desire,
Sá,
ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ, ègbé sì ni fún ẹni tí a ò fi rán tó jẹ. Pẹ̀lú nǹkan tí mo ti rí, àdúrà yín ti gbà.
àmín Jésù.
Ẹ wo, sùúrù díẹ̀ báyìí ló kù fún yín. Ṣe rí irú time báyìí ni ọ̀tá máa gbógun, máa try oríṣiríṣi. Ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ ẹ̀ fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run.
Náà lè máa kọjú sí. Mo dẹ̀ gbàdúrà pé ẹ̀mí sùúrù yẹn Ọlọ́run fi fún yín.
Àmín Jésù.
Àdúrà yín á gbà.
Àmín sà.
Ṣé rí ìgbà tàdúrà yẹn bá gbà tán, gbogbo àwọn tó ti ń fi yín ṣẹ̀sín káàkiri, wọ́n bọ̀ wá bá yín yayọ̀.
Àmín, àmín Jésù.
Àwọn daddy wa ńkọ́?
Ẹ wo, mo fi tọkọ mi sí ẹ̀gbẹ́ kan. Ẹ bá ti ń rí mi, ẹni kó lọ church, kò ní lọ. Tó bá ní kó lọ mosque, kò ní lọ. Pásítọ̀ tó bá máa fi àdúrà ránṣẹ́ sí mi, ara tèmi á máa kọ̀ lára.
Ọlọ́run á gbàdúrà wa.
Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé mo dúpẹ́ sà. Ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run tó bá mi ṣàgbára.
Bísí, ìyá lágbára Ọlọ́run, àdúrà àgbà. Àmọ́ ọ̀rọ̀ ẹ ò ní dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní ipa kankan. Ò ní fọmọ ṣàwátì. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní nǹkan tó bá dé bójú, ó ti bá mú. Mi ò gbọ́dọ̀ sọ wípé ọ̀rọ̀ ẹ kò jẹ́ ní ogún nítorí pé ọmọ àti mi, ọmọ mi náà ni. Ìdí nìyẹn tó ṣe mú mi fi ọ̀kan kún èjì tí mo ṣe bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ tí mo tọ̀ àwọn tó tún jù ọ́ lọ. Ibẹ̀ ni wọ́n ti fún mi ní omi tí mo dẹ̀ nígbàgbọ́ wípé gbogbo nǹkan tó ń fẹ́ pátápátá lọ́lọ́run máa ṣe fún ẹ. Ṣé wàá rí kó tó di pé ó máa lọ lọ, wàá gbàdúrà dáadáa sí i, wàá sọ gbogbo ẹ̀dùn ọkàn ẹ, gbogbo nǹkan tó ń dùn ẹ́ lọ́kàn, gbogbo nǹkan tó fẹ́ kọ́lọ́run ṣe fún ẹ, wàá sọ sí i, wàá wá ronú. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á gbàdúrà ẹ. Ò ní fi ọmọ ṣàwátì o. Tó ṣe
Ṣé ti rí nígbà tẹ́ kọ́kọ́ ránṣẹ́ pè mí, mo mọ̀ pé nǹkan tó tóbi lè fẹ́ bá mi ṣe. Àǹtí mi, ìyá mi lẹ jẹ́. Ìyá kú ìyá kú náà ni. Ẹ ṣé àǹtí mi.
Ẹ
Ẹ ṣé mo dúpẹ́. Màá lò bẹ́ẹ̀ ṣe ní kí n lò. Agbára Ọlọ́run, àdúrà mi á dé gbà.
Lágbára Ọlọ́run, ó tiẹ̀ ti gbà mí.
Ṣé
Ṣó ti yé ẹ? Ọlọ́run nìkan òun ni ọpẹ́ tọ́ sí, òun náà ní ògo yẹ, òun ni kò jẹ́ ká máa dúpẹ́ fún.
ṣé
A dẹ̀ ti dúpẹ́ jálẹ̀ lórí ilé. Mind you, má jẹ́ kí ọkọ ẹ rí omi yìí o, kó má bàa bínú o.
Sister mi, kò sígbà tí ò ní rí. Ó ṣàrí pé plain omi ló wà ńbẹ̀, kò ń ṣe pé bóyá ó da nǹkan kan síbẹ̀. Òun náà dẹ̀ mọ̀ pé omi àdúrà ni because ó máa ń lọ church, ó kàn jẹ́ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa ń lọ. Ẹ ṣé sister mi, ẹ pẹ́ fún mi lágbára Ọlọ́run. Mo really appreciate.
Ọlọ́run ò dúpẹ́ sí i. Ọ̀ kí ló máa wà jẹ báyìí?
Ẹ wò ó, tẹ́ gbé fún mi, ó ti ju oúnjẹ lọ. Ẹ jẹ́ tètè máa lọlé torí kò ní pẹ́ dé láti.
Wow.
We both fine. Ṣé ojú tó bá máa bá ní kálẹ̀ òkè tá a rọ̀ ṣe pé Ọlọ́run ló fún wa, Ọlọ́run dẹ̀ ló gbà. Mo mọ̀ pé very soon ó máa ṣe mí tó máa dúró. Má kì í mọ̀, má kì í mọ̀, everything will be fine. Má kì í mọ̀. Sọ fún wọn náà, ó dà pé wọ́n bẹ fragile or something. Stop stressing yourself. Ẹ̀yin máa lọ shop, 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 shop tó ń lọ sí orí bọ́ jẹ́ àti ẹgbà pé gbogbo yẹn náà. Ó ti yé ẹ. Tó bá yẹ kó kiri ìjọ tó wá bímọ yẹn lọmọ yẹn wá ṣaláìsí nǹkan. So Ọlọ́run ní fi irú ẹ̀ sọ̀rọ̀ títí wa. Wà á lóyún very soon. Nítorí máa ní next season nǹkan kan ní ṣe. Àgbo wà á fẹsẹ̀ méjèèjì kanlẹ̀ wà dé bì. So bó ṣe ń sunkún èmi ò like ẹ̀.
Ẹ wò ẹ̀gbọ́n mi, àwọn dókítà ń gbìyànjú. In fact, mo try. Ṣùgbọ́n mi ti wà okay, mo fine.
Nǹkan táwa ń wá tá ò rí. Òun lè ní rí tó kàn ń bàjẹ́ bàjẹ́ bàjẹ́. Ẹ́
Ṣé àwọn òkúta ló ń bá sọ̀rọ̀ látẹ̀kọ̀? Ṣé wàá okay?
Ẹ wọ́n wá òkè. Báwo ni gbogbo ẹ̀?
Adúpẹ́. Baby, pẹ̀lẹ́. Ó ṣe dájú sí wa round. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Kò yé ronú mọ́. Ìrònú ẹ̀ ti ń pọ̀ jù. Mo dẹ̀ ṣàlàyé fún wípé ojú tó bá máa bá ní kálẹ̀ kì í tààrọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Eléyìí máa bá wa kalẹ̀.
Agbára Ọlọ́run.
Bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣe ọlá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun lòun kó fún wọn, òun náà dẹ̀ ló gbà padà. But èmi believe pé tí ó bá máa jọ́ ọmọ alálùbáríkà tí ò ní dààmú wa, Ọlọ́run á fún láìpẹ́ tó lè máa dúró tì wá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti máa fún yín ní ìtò máa dúró.
Àì tó máa dúró lọ́wọ́. So baby, just calm down, take heart, and be rest assured everything will be fine. Okay. So ibi tí mo sọ fún ẹ pé mò ń fẹ́ lọ yẹn, mo ti ready àti lọ sí. Ṣó ti yé?
Okay. But baby, má pẹ́, má pẹ́ ọkọ tó kù.
Ẹ má worry, gbogbo nǹkan tó bá fẹ́ ni màá rà fún ẹ. So ẹ jọ̀ọ́, àpàdékù lẹ́yìn méjèèjì, ẹ bá mi dúró sí iṣẹ́ gbọ́.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan. All right, take care.
Okay.
Yeah, mi ní pẹ́. Bye there.
Okay.
Má pẹ́ dẹ̀.
Inú kan kò tẹ̀ ṣe mí.
Daddy. Ah ah, ẹ káàsà. Yes, sir.
Àwọn ohun.
Yes, sir.
How are you?
Fine.
Ọmọ àlẹ́ láàárọ̀ yìí.
Ìgbà tí mo rí mẹ́sẹ̀jì ẹni mo ṣe ní kí n fi èmi ìwà kí n.
Àwọn akọ̀wọ̀ náà. Àgbọ̀wọ̀ náà. Ẹ gbèsè àbúwájú. Ọmọ mi. Ẹ jókòó jókòó ẹ. Ọkọ̀ jókòó ẹ. Ọmọ ohun mi tèmi.
Daddy.
Ilé kan.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sir.
Ọkọ̀ ẹ̀kọ́.
Òun náà wà ó ní máa kí yín.
Tí kò sá ti jà.
Rárá sir.
Nǹkan tí fẹ́ máa gbọ́ nìyẹn o. Kó má ṣe jà o.
Kò ní sí jà.
Ẹ máa ṣe jẹ́jẹ́ o. Nípa ọ̀rọ̀ ààrẹ ló jẹ́ kí n message ẹ. Ọmọ́wùnmí, wọ́n ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Ó mọ bí ṣe jẹ́ sí yẹ kó tó di pé ó filẹ̀ ṣaṣọ bora. Ọlọ́run bá wa tẹ̀lẹ̀ fún. Oyún alákọ̀ọ́kọ́, ìyẹn ṣe bẹ́ẹ̀ ó pòórá. Ẹlẹ́ẹ̀kejì, ó lùsì yẹn náà. Oyún ẹlẹ́ẹ̀kẹta, ó tún lùsì yẹn náà. Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? Kí ló fà á? Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ẹ ti lọ rí dókítà yín. Ẹ ti lọ rí dókítà.
Bẹ́ẹ̀ni, ẹ̀wọ̀n daddy, ẹ̀wọ̀n má ṣe ìyọnu. Olúwa jẹ́ kí ẹ pẹ́ fún wa.
Àmín.
Àwọn dókítà ń gbìyànjú o.
Bẹ́ẹ̀ni.
In fact, wọ́n ti try gan-an kọ́ ló ń ṣàánú ni. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé mi wípé body system mi ni. Àwọn dókítà ti jẹ́ kó yé mi. So very soon lágbára Ọlọ́run kí n máa rọ́mọ mi.
Àwa náà gbà ládùúrà. Mo dẹ̀ mọ̀ pé èyí tó dáa lọ́lọ́run máa ṣe.
Àmín, àmín.
But dókítà náà máa ń gbìyànjú. Ṣùgbọ́n tí dókítà bá ń gbìyànjú as ọmọ Yorùbá, as ọmọ Yorùbá, ó yẹ kí ìwọ àtọkọ ẹ̀ kẹ́ ti mọ ìgbésẹ̀ míì tẹ́ tún gbọ́dọ̀ gbé. Ó yẹ kẹ́ ti tẹsẹ̀ lé bọ̀. Yorùbá ní ẹ̀.
Ẹ̀wò daddy, ṣe rọ̀rọ̀ iye ọ̀rọ̀ ẹsẹ̀ lé tẹ̀sẹ̀ lé bóyá mo pálákọ̀wé lọ́kọ mi. Gbogbo nǹkan báyẹn kò láìkẹ́.
So èmi ti ń jókòó yìí, illiterate ni mí.
No, daddy, nǹkan tí mo mí kọ́ nìyẹn.
Ah, ṣé illiterate lèmi?
Rárá sà.
Tí ọ̀rọ̀ bá rí báyìí, ẹ máa lọ bá àwọn àgbà ni o. A máa lọ bá àwọn àgbà, wọ́n mọ ewé tó máa já, egbò tó máa gé láti fi ṣe bí gbogbo nǹkan ṣe máa dúró, bóyún ṣe máa dúró sí ẹ lára. A ní kẹ́ má lọ ṣe tìdí àwọn doctor àbí kí lẹ́ ń pè medical kìíní. Àwọn doctors yín tẹ̀ ń sọ yìí, wọn ò ní sọ pé kẹ́ tẹsẹ̀ lébọ̀ àbí kẹ́ lọ bá àwọn àgbàlagbà nítorí profession wọn kò fààyè yẹn lẹ̀. Ó wrong fún wọn láti sọ bẹ́ẹ̀, but wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé ó yẹ kẹ́ ti nígbà tá a ti ṣe, tá a ti gbìyànjú títí wa, the next thing nígbà tẹ́ ẹ̀ ń ṣe ànàgó wípé ó yẹ kẹ́ ti lọ bá àwọn òbí yín. So wo, Nǹkan tí èmi fẹ́ sọ fún ẹ ò pọ̀. Èmi pẹ̀lú ẹjọ́ máa jáde. Bẹ́ẹ̀ ni, èmi pẹ̀lú ẹjọ́ máa jáde, a máa jọ àjọ máa rin àwọn ìrìn kan. So bóyá next week by Friday, sọ fọ́kọ ẹ kí wọ́n pẹ̀lú ẹ wá rí mi.
Mo ti gbọ́ láti ẹ jẹ́ délé kí kọ́kọ́ sọ fún mi.
Sọ fún Sọ fún yín pé èmi bàbá ẹ ló ń sọ̀rọ̀.
Máa ń sọ fún.
Ó mọ bí ṣe jẹ́ sí yẹ o, wípé èmi dádì ẹ ni mò ń sọ̀rọ̀, kó má pè tí ikú sí nǹkan tí mò ń sọ. Kó wá rí mi ká gbé àwọn ìgbésẹ̀ yẹn. Ó wà very important.
Ẹ ṣé sà, ẹ kú ọ̀rọ̀ wa sà.
Báwo ni?
Ẹ wò ó mo wà ókè.
Pẹ̀lẹ́, káàbọ̀. Káàbọ̀ ọkọ mi.
Dá mi lóhùn ayọ̀ mi má jẹ́ kó pẹ́ o.
Ṣé wà ló ń lọ?
Ibà ibọ̀.
Ayọ̀ mi má jẹ́ kó jìn o. Dá mi lóhùn ayọ̀ mi má jẹ́ kó pẹ́ o.
Ṣé o ní lẹ́tà? Ẹni tó wá drop lẹ́tà fún mi.
Dá mi lóhùn ayọ̀ mi má jẹ́ kó jìn o.
Ah.
Ìrètí pípẹ́
Wow, is this real?
Yes, it's real.
Oh my God. Ah, oh my God, ṣẹlẹ̀. Eh?
Eh?
I'm going to carry you now.
No. Gbé mi.
Yeah.
Nígbà tá a ti wá láti ọjọ́ yìí, kó wá lọ gbé mi sí kó lọ là mí mọ́lẹ̀, kó lọ bàjẹ́.
Báwo máa ilà ẹ̀ mọ́lẹ̀ ọmọ? Wow, I'm so happy. Ah.
Mo ti sáré sáré débi ọ̀nà ti pín. Mo ti nàgà nàgà òye ti rà. Ìtànṣán rí mi sá o.
Kàn guess no.
Bírímù bírímù.
A ò lè guess. Àti kàn guess kan mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo fi pè é. Wọ́n náà wò pé ah.
Ìrètí pípẹ́ o. Ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Ó lè mọ́kàn ṣáko lọ o. Dá mi lóhùn o. Fetí sóhùn ẹ̀bẹ̀
Tí ó di gbogbo ìgbà.
Àjọ méjì lọ. Ah, ká ní mo tí ó sì tí mo ti ń darun pálọ̀ bí òun ṣe ni. Ó jọ kò pọ̀. Mo kàn ya mọ́ wọn ni, mo ní pé kí n ra kan sílẹ̀ fọkọ mi. So mo dẹ̀ ní kí n bá yín gbé tọ̀dọ̀ yín wá. Pé kò pọ̀.
Wò ó, mo ṣe mo dúpẹ́. Ah, ìjọ́ wo ló ṣe wá tó ṣe ra gbogbo nǹkan wá fún mi?
Kò kí ń pọ̀ jù.
Oríṣiríṣi nǹkan, aṣọ inú àwọn aṣọ tó rà fún mi, ìkan nínú ẹ̀ ni mo ṣe wọ̀ ẹ́, àwọn tó kù wà nílé rẹpẹtẹ. Ẹ́n, ó ti pọ̀ jù. Bọ̀ síbẹ̀síbẹ̀, ó ṣe gan-an ni.
Tọpẹ́ mà.
Thank you so much. I really appreciate you.
Ah, àǹtí mi aládùúrà. Ah, àdúrà yín pọ̀.
Ó dáa, ṣé o mọ̀ pé ẹni tó bá bíyàn, òun lèèyàn máa ń jọ ni? Màmá mi, aládùúrà ni. Sista mi tó jẹ́ mọ́ sí tiẹ̀, aládùúrà ni. Ibo lèmi wá fẹ́ fi ti tèmi sí tí mi ò ní ṣàdúrà? Ó dẹ̀ ti di dandan, àdúrà wa màmá gbà ní lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ̀ Dísìrì, má jẹ́ ká fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀.
Má.
How far nípa àwọn text tó lè ṣe?
A lọ sọ́dọ̀ dókítà lóòótọ́, wọ́n ní medically mo wà okay. Wọ́n á ti ṣe àwọn series of tests kan tí ò dẹ̀ tíì jáde, tí mo lè pray pé tó bá máa jáde, èsì ayọ̀ ni kí n gbọ́.
Ó ti di dandan, èsì ayọ̀ ló máa gbọ́.
Àmín.
Ọlọ́run ò ní ṣe ọ̀rẹ́ bí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa kankan.
Àmín.
Wo láìpẹ́ láì jìnnà, wàá bí ìbejì, wàá bí ìbẹ̀ta, wàá tún bí ìbẹ̀rin gan pàápàá.
Àmín. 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 Àmín.
Ìwọ ni kó ṣàfọkàn balẹ̀, kó dẹ̀ máa gbàdúrà. Dúdú báyìí lọ sí máa ń sọ.
Àmín màá.
Kí ló dé tó fẹ́ pa mí ni? Ṣóògùn láyé ni. Ibi tí mo sọra tó yìí, àfi bọ́tà iná wẹ̀ ọ́. Mo rí àbò.
Ọlọ́run Àìsí ẹ̀.
Sọpọ́ lọ́hùn.
Èmi ló yà mí lẹ́nu ìgbà tó máa mú result wá báyìí, 2 months pregnant.
2 months.
Mo ní mo gbọ́dọ̀ lọ́dọ̀ ẹ̀ sẹ́yìn pé ẹ́ kí má lọ́dọ̀ rẹ mi wọ́n ní mo kọ́kọ́ máa sọ fún àwákọ̀ rẹ wọn àwọn ọ̀rẹ́ wa tó kù tó yá.
I'm so happy for you.
Wo inú mi gbọ́dọ̀ sí ọ̀rẹ́.
Wo, congratulations ọ̀rẹ́ mi.
Thank you, Ọlọ́run.
Kò easy. Ìyàwó ẹ̀ ti lóyún.
Ọlọ́run gbọ́.
Ah!
Kò yí sí o.
Ọlọ́run gbọ́.
Ẹ but ọkùnrin ló gbúdọ̀ bí.
Ọlọ́run akọ́lù jùlọ.
Tẹ́lẹ̀ nǹkan. Ọ̀rẹ́ òun gbọ́ tó ṣẹlẹ̀ sí ni pé mo wò pé à ọ̀dọ̀ ẹni mo gbọ́dọ̀ kọ́kọ́ dé tí wàá máa pa àwọn ọ̀rẹ́ ètò kù ká lọ jayé. Èní is for celebration, Ọlọ́run gbọ́.
Kò tiẹ̀ sí time, jẹ́ kí n sẹ̀rẹ̀ tètè máa pè wọ́n sìn. A máa jayé yẹn pa lẹ́yìn.
Èní ìwọ ìyá ìlú sọ fún ìyá fún wà lé o. Èní ìyá máa jayé pa.
Ilé ìwé tí kò wá, kò lọ́bì kankan, kò wá lè bo.
Kí ló ṣẹlẹ̀? Owó bébì ó tiẹ̀ mọ̀ ìròyìn ayọ̀ lọ̀rẹ́ mi mú wá fún wa. Ó ń jẹ́ kó máa jẹ́ pé ìyàwó ẹ̀ ti wà lóyún. Tó mọ̀.
Ẹ kú ìnáwó, ṣé o mọ condition tí mi kò mọ̀? Ẹ̀ ṣé o mọ condition mi?
Condition. Condition wo wà?
Ẹ wò ó, ẹ̀gbọ́n Bọ́lájí, ṣe ti rí mọ̀ pé akọni ìdánbí. Since tí madam ti di òkè, èmi máa di mìíràn fún un. Ṣé mọ nǹkan, ẹ máa fún mi ní just little time kí n lọ change àwọn skimpy short dress mi. A máa wá ṣe ní over the night mama call. Ìyẹn nìkan mo kúkú mọ̀. Àlàyé ṣe reason yẹn.
Ṣé nǹkan tó ń bá mi sọ nìyẹn?
Nǹkan tí ò fà.
Nǹkan tó fẹ́ sọ nìyẹn tó jẹ́ kí n máa fi pé kò sí wàhálà pẹ̀lú rẹ̀.
Ẹ ṣe bá ti ṣe wàhálà ká lọ mẹ́rin ìgbà Ẹ let me go have some sparkle change.
Ẹ kò sí wàhálà lọ́mọ.
Tó ń bọ̀ kí nǹkan máa lọ rọjú mọ́ kan mi.
Bóyá ìwọ náà lè lọ change, lọ change.
Ọgbọ́n jẹ́ sáré ṣe.
Ẹ̀yà.
Ẹ má yẹ kí ní ìsapá mi lórí. Wo ìyàwó mi. Wo nísìnyí tó ti lóyún. Èmi ò fẹ́ àwọn iṣẹ́ mo ń lọ kitchen, mo ń lọ àsìkò yìí àsìkò ẹni o.
Ẹ ṣe mọ́.
Ẹ àwa la sọ pé ilé wa dùn, ọkọ ló ń pọn mi. Àwa la nílé wa dùn. Bàdá mi, ẹ ní sùúrù, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ yẹn.
Èmi ò dá sí yín.
Àti wípé ìyàwó mi ò gbọ́dọ̀ ṣe wàhálà. In fact, títí kan everything tó bá fẹ́ ṣe nínú ilé òun, ẹ̀yin lè gbọ́dọ̀ máa ṣe fún.
Ṣòṣà àti gbọ́ nǹkan tí ọkọ mi sọ, Bọ́lájí.
Pẹ̀lú mò ń gbọ́.
Wọ́n ní mi ò gbọ́dọ̀ ṣiṣẹ́ kankan nílé mi. Mi ò gbọ́dọ̀ fábọ́. Mi ò gbọ́dọ̀ fọṣọ.
Bẹ́ẹ̀ni.
Mi ò gbọ́dọ̀ tún nílé ṣe. Bẹ́ẹ̀ni. Gbogbo ọ́ndíìsì mi ò gbọ́dọ̀. Èmi ni gbọ́dọ̀ máa ṣe gbogbo ẹ̀ pátápátá.
Èmi nìkan náà máa ṣe gbogbo iṣẹ́ yẹn. Kò sí problem torí position tó tiẹ̀ wà ń sìn kò sí wàhálà, máa ṣe gbogbo ẹ̀ àbí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe máa.
Ẹ àti pé ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ìyàwó mi, kí ló fẹ́ jẹ? Mo fẹ́ wọ kitchen mi.
Tí n bá ní kí n sọ nǹkan tí mo fẹ́ jẹ fún yín sìn, mi ò fẹ́ kó dàbí pé mò ń rán ọkọ mi ń ṣe.
So anything, but mo guess pé èèyàn ló fẹ́ sọ.
Iyán ni mo fẹ́ pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́.
Ẹ ó tún ní pé lọ́bẹ̀ anyway, èmi wọ kitchen lọ nìyẹn. Ó ti bẹ̀rẹ̀ náà nìwó. Máa gúnyán fún ẹ tínú ẹ̀ á dùn.
Ẹ ṣé máa.
Mo ń bọ̀.
Kò sí wàhálà.
Ìyàwó mi, mo máa lọ.
I trust you, ma. Thank you, ọkọ mi.
Wow, ní sùúrù o.
Kí ni?
Gbogbo nǹkan táàbúrò mi ń sọ yẹn ń sìn, ó rò pé bí èmi máa ṣe gbogbo ẹ̀.
Hello. Nígbà tó ń sọ kí ló dé tó ṣe fún wọn lésì?
Tí mo máa sọ̀rọ̀ ń ṣojú ẹ̀ ni.
Tó fún ni, ìwọ ló máa ṣe gbogbo ẹ̀. Ok, nípa tí iná dídá yẹn mo máa dáná. Ọ̀pọ̀ wá aṣọ mi. Àtọ́ndì sí mi.
Ìfẹ́, tí kò yẹ kó tún sẹ́yìn o. Mo bẹ̀jọ́ náà, ó sì ṣe kán.
Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan?
Tí ẹ ṣe kán náà, mo má ìdí mi sọ fún mi pé tá bá ṣe láwọn ọdún.
Báwo lọkàn ṣe sọ fún
Má bọ̀ ọ́, máì tí wọ̀ fún máì tí wọ̀ fún náà.
Wọ ọ̀gbẹ́ni farabalẹ̀ o.
Mo ṣáà ti lè ìgbà mélòó léèyàn fi máa.
Mi ò sí ní tó wo time. This is past 9 already. Ìta ṣe gan ló jẹ́ kí n di time. Ìṣòrí mi kí n jáde ní 9 o'clock.
Bóyá jọ mi ní pẹ́ mo ṣáà ń bẹ̀.
Tó bá tún àsìkò, Ọlọ́run á dá wa lóhùn.
Ta lè ṣe ń sìn náà wá?
Ọlọ́run á dá wa lóhùn.
Ọkọ mi sọ fún mi pé ọ̀rọ̀ yìí máa ṣe mọ́.
Mo ti gbóyà, jẹ́ kí n lọ bí iṣẹ́ kí n dé. Yeah, now I'm promising you, ṣan pé normally 5 o'clock lẹ́yìn kí n lè.
Ta lè ṣe ń sìn náà wá? Nǹkan tí mind mi sọ fún mi ni pé tá a bá ṣe láàárọ̀ ìlú máa dọ̀mọ́.
Babe, kí ló ń ṣe ẹ́ now? Wait, okay, now, ní sùúrù. Jẹ́ kí n. Babe, máa ní sùúrù. Odindi 4 hours èmi àti ẹjọ́ ṣe ń bíbá ìmọ̀jú. Bí mo ṣe wà ìgbọ́n ó ṣe ń kọ́ mi, but I need to sleep.
But mi ní pé now, even if it's for ìgbà mélòó?
Ní sùúrù, ní sùúrù. A ní láti ṣiṣẹ́ because tá a bá bímọ náà tán, ṣe bówó la máa fi tọ́ ọ. Mo ń fọwọ́ kàn yín gan-an, ara mi ti ń dìde. Ohun èmi náà ṣe, but I need to work.
Má ṣàpẹẹrẹ, má pẹ̀rẹ̀.
I miss you. Take care of yourself.
No,
Sorry, darling.
Mo sọ fún pé ọkàn mi sọ pé tààrọ̀ ìlú máa ti bébí.
Máa wọ̀ tí bá dé tàárọ̀ ìyá àti tọ̀sán máa di papọ̀ máa fún wa méjì. Ìbejì, ó yà nà. I'll be back, má bínú ṣùgbọ́n.
Má ṣàpẹẹrẹ.
Mo lọ fi káàkiri sí.
Wọ́n wà lórí tẹ́bù.
All right, darling.
Pẹ̀lú gbogbo ìlérí tí èmi àti ẹ̀gbọ́n mi jọ ṣe, ẹ̀gbọ́n mi fẹ́ bímọ. Wọ́n wá ń gbàdúrà káwọn ròwe kán sọ̀rọ̀. Mi ò ní gbà. Kàkà kíkú má jẹ ṣìṣe ni, a máa fi ṣe àwàdà.
Àwòrán ilé Àgbà tó tó ní sùúrù.
Ìwọ àti ẹ̀gbọ́n mi. Ẹ̀rù ẹ̀ máa lọ́mọ láyé. Tí èmi ò bá ní ọmọ láyé, ìwọ àtẹ̀gbọ́n mi ò ní ọmọ láyé.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ lọ́kọ láya
Nǹkan tí máa fi ojú yín rí àti pé eléyìí ó.
Imagination yẹn rárá, ẹ kọ́kọ́ gbé kalẹ̀. Ṣé lórí òpó tẹ ló ń gùn yẹn, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ torí pé kí ni ẹ kì í ṣe NEPA. Ẹ má lọ rí o. Ṣẹlẹ́gbọ̀n yín tẹ̀rọ bóyá ẹ fẹ́ràn ara yín, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, kíní kan yẹn. Á mú ọwọ́ ara ẹ̀ báyìí, á fi fà yín lọ́lọ́pàá lọ́wọ́ báyìí. Á wá sí yín débẹ̀ ibi ẹ̀wọ̀n báyìí. Tí wọ́n tẹ́yìn bá lọ sí irú ibẹ̀ yẹn, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwà? Ikú ilé mi ń kú lọ. Aláàánú tèmi nìyí. Madam, mi ò lè wá yín tìbẹ̀ ṣe wà yẹn. Ẹ ní pin yìnkìn, ẹ dẹ̀ ní pẹ̀ tí rìn. Ẹ fọkàn yín balẹ̀ nígbà tí a bá ti ń rí èmi. Ẹ gbàgbé Ọlọ́run. Ẹ mọ orú nǹkan báyẹn. A gbọ́dọ̀ ṣe nǹkan tẹ́yìn sọ yẹn. Ìjọba máa bá a lọ́wọ́ sí i. Ó ní nǹkan tí màá sọ pé ká ṣe. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ṣé ti ríru wọn yẹn? Ó ní nǹkan tá à ń ṣe fún wọn. Ẹ ṣe mo lọ́dọ̀ bàbá kan tí máa mú yín lọ. Wọ́n ní pé nǹkan gbóná, kí nǹkan gbóná kó máa yẹ eruku. Bàbá yìí gbóná ó ń yẹ eruku, wàláhì mi lè fún yín lófo. Ó ní irú ìyà tá a fi ń jẹ́rú wọn ò bọ́ ìwà yẹn o. Màá ní kó bá mi múlé ọmọ ẹ̀, kó sọ dependent. Ẹ̀yin máa wá ṣe kí ni, ẹ máa ṣe ìnáwó chain, ẹ máa tì bẹ́ẹ̀ máa gbélé ọmọ ẹ̀ káàkiri. Tẹ́ bá fẹ́ yẹn, màá ní kó sọ lé ọmọ di purse. Ẹ̀yin máa kówó sínú ẹ̀, kẹ́ máa ti fóònù ìbọn, kẹ́yìn máa gbé kiri tí ẹ bá bá lódindi. Màmá, fọkànbalẹ̀, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí mo fẹ́ parọ́ fún yín?
Jọ, ìgbà wo la máa lọ?
Ẹ má rush. A ní lè lọ lẹ́nìí. Ọlọ́run, madam, ẹ mọ́ mẹ́mẹ́ o.
Ìgbà wo la máa lọ?
Àní lè lọ lẹ́nìí sẹ́, madam.
Má jẹ́ kó pẹ́.
Ẹjọ́ dọ̀la. Iṣẹ́ ikú yìí ni mò ń kú lọ.
Ọ̀la wà òkè.
Kò sí wèrè tó bá ti jẹ́.
Ah, ó ṣe Ah, ó ṣe.
Ẹ jẹ́ ká lọ lọ́la. Ẹ jẹ́ ká lọ lọ́la.
Wo, tí máa ti rí inú mi máa ń dùn.
Ẹ fọkàn balẹ̀.
Tí máa ti fọ̀rọ̀ lọ ẹ báyìí, ọkàn mi ti balẹ̀.
Fọkàn balẹ̀, màámi.
Torí mo mọ̀ pé sí ayọ̀ ni mo máa.
Bóyá máa jẹ́ ní àníkú yín làwọn ń kú lọ. Nígbà tí ìyá bá ń jẹ ẹ̀yìn, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ ṣe àwa?
Ó ṣe. Ah, dúró tí wọ́n náà.
Sí wàhálà, màá.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀. Ṣàlàáfíà lẹ wà? Ṣé ẹ lè sọ̀rọ̀ níbi tẹ́ ẹ wà? Ẹ wò ó, mo lálàá kan sí yín láàárọ̀ yìí nípa oyún tó wà nínú yín. Ẹ nílò láti rí mi lénìí ká lè gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Anytime ni, but ẹ má jẹ́ kó dọ̀la, ẹ jọ̀ọ́. A ní fojú sunkún lórí ẹnikẹ́ni o. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ṣé rí, tọ́lọ́run bá ti fi ìran hàn yàn nínú àlá, ogun ti ṣẹ́ nìyẹn. Ẹ̀yin ẹ ṣáà wá rí mi ká gbé ìgbésẹ̀ lórí ẹ̀, ogun ti ṣẹ́. Ààbò Ọlọ́run á dájú lórí yín lórúkọ Jésù. Ẹ máa rọra o.
Olórí mi máa jẹ́ ìṣẹ̀lá ìyílá o àwáyé. Alẹ́lẹ́tẹ́lẹ́ o, ọjọ́ bàbá lọ́wọ́ ẹ̀rọ lágbo wọ́n gbé létí.
Lá o àwáyé.
Bàbá o, bàbá.
Chiquito chiquito.
Ẹ kújọ́ mẹ́ta.
Bó o ní?
Dáadáa ni.
Sálàáfíà lọ wà.
A dúpẹ́ fọlọ́.
Chiquito.
Bàbá.
Ìbáàdó ni ọmọ agbórí odó jagun ẹ̀rọ ní ẹ̀rù jẹ̀jẹ̀. Ọmọ olódò kan òtẹ́rẹ́, ọmọ olódò kan tààrà èyí tó kó tẹ̀yìn kó sí máa lẹ̀ ó dá bàtà ìránṣẹ́ kẹ́kẹ́ kan ò gbọ́dọ̀ bù mú ìmọ̀ abá àbàjẹ́ ò gbọ́dọ̀ bù sáńtẹ̀ ògèrè onídọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà Ọ̀rọ̀ rẹ ti wá wọ̀ ibi rẹ ni kó máa bá lábẹ́.
Bàbá o. Àṣẹ o.
Yóò sí. Ilé o, ọ̀rọ̀ rẹ ó dayọ̀. Ojú ò ní tì ọ́.
Bàbá.
Kí ló kọ ọ̀rọ̀? Ọmọ ó sìn ọ́, ọmọ ó bá ọ̀ka ní. Ǹlẹ́ ọ̀ka ni chiquito chiquito.
Bàbá bàbá.
Kò sí ti wúlò.
Ah, bàbá, kó má bàa sílẹ̀ ṣe rí wa.
Kí ló dé chiquito?
Ṣe rí ìyá aláyé mi tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi yìí. Ìyá aláyé mi yìí. Ah, ọlá àkàrà wọn nìgbín mi fi ń yọ̀. Ọlá bàtà títí wọn báyìí ló mọ́dọ̀ tèmi tó ń ṣàn. Ṣé bá rọ́lá títí wọn gangan gangan? Òun lèmi fi ń dàgbòrò ooru. Mo fi ń kun ìgboro ní kọ́lọ́ tó ń wù mí báyìí, èmi Ṣìkítò tí bá wọlé tán máa sọ pé Ṣìkítò dé. Ọlá màmí yìí ni o. Bó dẹ̀ ṣe wá wà yẹn, nǹkan ò gbọ́dọ̀ ṣe o. Torí nǹkan kan ń ṣe tí ó gbádùn, kò lè jẹun, kò lè sùn. Màmí àbò lè jẹun.
Mi lè jẹun.
Màmí ò lè jẹun, kò lè sùn, kò mọ tó ń ṣe, tó ṣe pè mí. Èmi Ṣìkítò ṣe mo dẹ̀ ṣe kí ni, mo fi lọ́kàn balẹ̀ pé ah bàbá.
Nǹkan kan ò gbọ́dọ̀ sí ọ́. Torí tó bá ti bá ọ ti bá mi, nǹkan wà ní bọ́ ọ débi tí ó bá ọ, nǹkan ò ní sí ọ.
Àṣẹ.
Ẹnu oníkan wọn ti ń gbọ́ pọ̀n, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bàbá, ẹ wo bàbá, ìkànnà ṣe fún mi, wọ́n fẹ́ kẹ́ gbèjà mi. Ẹ wo ìyàwó ẹ̀gbọ́n mi.
Ajẹ́ oníṣẹ́ ọkọ̀ òòṣà ló ń wò yìí. Ń gbèjà rẹ̀ ẹ̀rù ọba ọ̀.
Ẹ wo ilé ọmọ ẹ̀ ni mo fẹ́ kẹ́ bá mi yọ. Kẹ́ bá mi gbéhùn bẹ̀, kẹ́ bá mi sọnù.
Onírìnmúrìnmúrìn gidi àwọn wọn lu kúrókó tó fi ti omi lénìí lénìí ní nílẹ̀ ó gbé jẹ.
Ẹ ṣé bàbá.
Sómi odò ní, sómi ọlọ ní. Ọ ṣàlàyé mi fún un.
Lẹ́fẹ̀tẹ̀.
Pé ìjẹ́ kọjá bó o ṣe lérò. Ọ̀ràn ti bẹ́ẹ̀ ni ọ̀hún.
Ẹ ṣé bàbá.
Sọ́ọ̀lì ráwọ̀ tẹ́lẹ̀ rẹ̀.
As in undies, underwear.
Oh, bàbá, iye máa le díẹ̀ o. Mi ì lè get it, sir.
Ọkọ̀ ní sọ́jà ńgbà náà, ọ lọ wá òrùka tó bá tọ́ rẹwà. O ò ní lo ẹlẹ́lọ̀ kan mọ́ fúnra sí ọ.
Ẹ mean pé fashion ring.
Bẹ́ẹ̀ Tọ́ ọ bá ti rí yun, tọ́ ọ bá ti rí yun, èmi wàá parí iṣẹ́ sí ní àyín.
I'll get it.
Tí n bá ti parí iṣẹ́ sí tán, tọ́ ọ bá ilé fọwọ́ kàn báyìí, iṣẹ́ ọ̀dà ọ̀ lára rẹ̀. Ọjọ́ ta ni pẹ́pẹ́ bá ta ọlọ́gàn ìlọ́rùn ọ̀pẹ ní igbó àkí ọwọ́ rẹ̀ lẹ̀, orúkọ péré lọ́ká ní asòkàn kú ò gbọ́dọ̀ so méjì. Ajẹ́ oníṣẹ́ ọkọ̀ òòṣà, ọkọ̀ òòṣà, ọkọ̀ òòṣà lòun wò yìí. Mo bá wọn núgbó, mo dolúgbó, mo bá wọn lọ́nà, mo dolú ọ̀nà, mo dé palapala, mo delú èṣù. Ọfà ọba. Nǹkan ọba.
Ọ̀nà ó bá nǹkan ó ṣe é ṣòrogodo ayé ó lù kújú ẹni ẹlẹ́ni ó gbà sí rẹ̀ sí. Ọ̀sán mo ní nǹkan ò ní kàn débi tí ó kàn òun. Òpó
Bàbá, ṣebí ring nìkan ni.
Wọ́n padà tó bá ti mú dé, wọ́n padà wá yan àwọ̀ àwọ̀ òye bá ìbọn yẹn ò ní là ò ní lọ. Kí lọ fẹ́, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ọba ti wà òkè ṣẹ́yìn tẹ́tí ẹ ti ṣe ọkàn wa ti balẹ̀.
Ó kù sí yín lọ́wọ́. Èèyàn kan yàn yín jẹ níbi tí mo wà.
Ìwọ ìlú Ọkọ Káyọ̀dé. Èyí ò ní ṣáà máa ọkọ mi ní ọjọ́ ìlú. Gbogbo owó tó bá ṣe fún yín, ẹ ṣàfihàn mi. Ẹ̀yin mo wà wọ́n obìnrin. Ìwà wa yìí náà kọ́ lóun ṣàánú wa ni o. Ẹ jọ.
Ọwọ́ wò mí. Mi ò bínú. Kí wá ni mo fẹ́ ṣe? Sórí nǹkan tí màá bọ̀ sọ. Ọ̀rẹ́ ẹ̀ òun ni kò bá sọ̀rọ̀. Bá sọ̀rọ̀ náà. Òun ni kó lọ máa bá sùn tọ̀rọ̀. Kó má máa dá sí nǹkan tí o bá ti kàn án. Nǹkan tí o bá ti kàn kó má máa dá sí.
Àkúbà sọ Ọlọ́run àjọ ògbọ́n náà. Ẹ̀yin àgbà náà lè rẹ̀ pòwe wípé ọmọdé ò lè pẹ̀kán jẹ kó má ra lọ́wọ́. Ẹ máa wọ́n tẹ́ máa tolerate wà ní ẹ̀yìn choice ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Ọdún máa ń sinmi lọ́rọ̀ yìí. Ìjọta lọmọdé. Ṣé ìyàwó tèmi lọmọdé?
Ilá òkè ń ga ju onírè lọ, ọmọdé náà sì ní wá lójú yín.
Ẹ̀kọ́ tó ń jẹ lọ́wọ́ dà. Torí gbàgbé pé ọ̀kan jẹ́ pé ọ̀kan jẹ́wé, ó ti mú mi láti lè tẹ́lẹ̀. Mo láìkì wàhálà rárá. Torí tí mo bá jó ní wàhálà ni, gbogbo yẹn ń pariwo mọ́ mi nínú ilé yẹn, ṣó mọ̀ mi? Ó mọ̀ mí. Tí bá dẹ̀ gbé gbèsè kankan sí ìgbà ẹlẹ́wọ̀n bẹ̀rẹ̀ sí sọ pé ah, ìwọ kan fúnra rẹ̀ máa sọ mí dèèyàn burúkú.
Ó ti ẹ̀ respect silence níbí. Ẹ ṣe olówó àkúrà bọ̀. Ilé yóò dé dídàrú. Ẹ ṣe. Màmá rí later. Ẹ jọ rí dáàsì.
Tọmọ ní sọpẹ́ lógun èrò gẹ̀rẹ́ tó kún yè. Alẹ́jẹ̀ la wá dẹ́jà rẹ̀ já wà jẹ́ ọ̀rẹ́jẹ̀ rẹ̀ já wá jáde ọpẹ́ wà dẹ́wù gẹ̀gẹ́. Mo ní kẹ́jẹ́ kọ́ ọmọ rẹ̀ ó lò gbà tó bá lóun fẹ́ ṣe ni kẹ́jẹ́ ó ṣe. Ní tí bá ní ó lò fún ni jẹ́ ó gbà. Ẹ ṣé o, ẹ̀yin ò nílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ bí wọ́n ti fi gba òkun rọ̀ fún. Ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ́ lóde ẹ̀kú tó tó. Tẹ́ ẹ̀ bẹ́ mẹ̀sí àkúkú ní. Tẹ́ ẹ̀ bọ́ mímọ̀rìn àgbàdà. Tẹ́ ẹ̀ bẹ́ ń dírò kó ń dè ta. Mo dúpẹ́, ẹ ṣé o. Mo dúpẹ́. Òrùka ire ó ti rìnrìn àjò, ó ti bá wọn nú gbóǹbí tán ti ń fi gbógbógún yán, ó bá wọn lọ́dàn bí tán ti ń fọdàn lànà, ó bá wọn lórí ìta mẹ́ta àgbà sàálà. Ó ń rí lọ́wọ́ mi ìrìn àjò tó dèrè gbà so òrùka tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, tó o bá fi sọ́wọ́ tó o fi kàn án, ilé ọmọ rẹ̀ àtọmọ tí bá ń bẹ́nu rẹ̀ inú dìwọ̀ nínú kòkò yìí. Ìgbà tí ń bẹ lọ́wọ́ mi ni ọmọ gbà á. Ìwọ rí i dájú pé o fi kàn án, ilé ọmọ rẹ̀ dìwọ̀ nínú báyìí, kò lè gbọ́ pá, tó bá gbọ́ pa òjò ló kán lẹ̀.
Èmi pé òrùka yìí tí má ti wù ú tí mo fi kàn.
So mo ye ìlú tó òrùka yìí ti dé ń tó mo ye ìrìn àjò tó rìn kó tó di gbó tó ọ lọ́wọ́. Àjẹ́ oníṣọ́kọ ìṣàlóhùn tó bá ilé fi kàn án báyìí, gbogbo ilé ọmọ rẹ̀ àtọmọ tí bá ń bẹ lára rẹ̀ ó lè wọ̀ nù kòkó báyìí, kò tún gbọ́ pa mọ́, tó bá sì tún gbọ́ pa òjò ló kán lẹ̀. Ojú ọsẹ o yóò jẹ fún ọ.
Èmi pé kí n wọ sọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Kí n fi kàn.
Bẹ́ẹ̀ni, nǹkan kékeré.
Ṣé kí n wọ báyà bí?
Tó o bá délé kan wọ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ni. Ọkọ̀ ogun àjàbọ̀ ẹ̀yìn máa yọ bàtà.
Ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n mi ò wé tí àwọn
Ó máa tó tí ó jẹ jẹ pẹ̀lú lọ́wọ́ láìpẹ́. Báwo ni iṣẹ́ wà o?
Tí àwọn bá ti.
Òun náà ló dé yìí.
Ìyàwó.
Ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ mi, ẹ má fọwọ́ kàn.
Kí ló dé? Ẹ wo
Má dá.
Pásítọ̀, ẹ ní sùúrù.
Kí ló ṣe fún
Àbúrò mi àti ìyàwó mi, ṣé wọ́n lè mọ́ra wọn ni?
Kẹ́ jẹ́ bá wọn gbé.
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí n sọ kankan fún pásítọ̀. Ìyá ọkọ mi ni wọ́n.
Bóyá kẹ́ ṣàlàyé.
Wọ́n lè ti retí mi.
Mo mọ̀, arábìnrin. Kí ló dé, kí ló ṣe fún ẹ tó fi fẹ́ ṣe oyún inú wọn níjàmbá?
Ẹ̀gbọ́n mi.
Pásítọ̀, ẹ má máa sọ̀rọ̀ kọ́rọ̀ mi jàre. Àbúrò mi àti ìyàwó mi à ń gbọ́.
Kò yé mi.
Ẹ ṣáà ṣe sùúrù. Ọ̀rọ̀ tí mo sọ yé àwọn. Kí ni ẹ̀ṣẹ̀, kí ló ṣe fún ẹ?
Ẹ wo, ẹ jẹ́ kí n gbọ́ràn.
Tó fẹ́ ṣe níjàmbá.
Ẹ jẹ́ kí n gbọ́ràn. Ẹ bí agùn má nìyé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ bí agùn má nìyé yìí. Bẹ́ẹ̀ ni.
Wọ̀ ẹ fẹ́ rúre, ẹ dẹ̀ fẹ́ sọ̀re, kò jọ. Bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀.
Kí ni káàtì tó ń sọ yìí?
Kò jọ ni mo sọ fún ẹ. Ìwọ kò ń ṣe ní àjọsọ lélẹ́yìí. Ṣe bá náà máa dúró dira wa ni.
Nígbà wo ni wàá déjọ sọ yẹn?
O ò lè rántí. Ìwọ sọ fún mi pé ká dúró dira wa, ká jọ bímọ sígbà kan náà gẹ́gẹ́ bí ìfẹ́ ta ní síra wa. Ìwọ wà lọ ń wo oyún. Ó wá fẹ́ sọ̀rọ̀, kò jọ. Ẹ wá gbọ́ o. Ẹ̀yin méjì ẹ gbọ́. Kò sí ẹni tó máa rúre nínú àwa méjèèjì tó lè máa sọ̀rọ̀ nítorí pé o ilé ọmọ mi ti bàjẹ́. Ilé ọmọ mi ti bàjẹ́ nítorí ìwọ yìí. Ẹ dúró ná. Ṣé oyún tẹ̀rù kò ń bàjẹ́ lára mi? Ṣojú lásán lẹ pè ní? Rárá o.
Ẹni tó mọ̀ gbọ́rú eléyìí.
Mo mọ̀ nípa oyún tó ń jábọ́ ní ara nítorí àlùkò má nìyẹn. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀gbọ́n mi ni mo fẹ́ ká bímọ sí ìgbà kan náà ni mo ṣe ṣe ìlérí ni mo rẹ̀ bà oyún inú mi jẹ́ láti dúró dira wa. Ìwọ wá ń ru oyún, ó wá fẹ́ rù, ó fẹ́ sọ̀rọ̀, kò jọ.
Ẹ dẹ̀ máa wá wò ó, ìgbésẹ̀ tí ìyá yín gbé lórí ẹ̀yin méjèèjì òun ló ń fa ìjàmbá tó ṣẹlẹ̀ láàrin yìí.
But mọ́mí àti sọ fún yín pé kẹ́ má wulẹ̀ ṣe wàhálà àti ní a máa rán Bùkọ́lá sí yín. Tẹkọ̀ tó ń ṣẹ̀ṣẹ̀ ń wàhálà ara yín wá síbí.
Ẹ wo, ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló ń ṣe lákàlàkàlà ọ̀tá lábẹ́ lọ. Mo dẹ̀ ti wá báyìí nìyẹn, ẹ má wulẹ̀ rán búkì sí mi, ẹ jọ ẹ ṣe ń tẹ́ máa ṣe fún mi.
Mọ́mí, tó ṣẹlẹ̀ kí a fẹ́ ṣe báyìí. Mọ́mí, ₦20,000 la fẹ́ fún yín, la promise pa fẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Gbogbo jẹ́ kí n wo tó wà lọ́rùn ní olùlọ́wà lọ. Mọ́mí, ₦10,000 ni. Ẹ gba 10,000. A máa rán búkì sí yín, fi 10,000 tó kù rán búkì sí yín. Ṣé ti gbọ́? Ẹ máa wọ̀ ọ́.
Èjìrò ìlàk ọba ọmọ wíríwírí lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyẹ́ ẹ. Ẹ wò á dà fún yín, ojú òní tì yín, ẹ ní ṣàṣetì, ẹ ní wọ́wọ́ tí o, ẹ ní tọrọ jẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ mọ́ bẹ̀ jẹ́ àgbé yín dání, ṣèbí ẹ ti lọ jẹ́ àgbé yín dání.
Mo lẹ́sẹ̀ díẹ̀ fẹsẹ̀ ní tètè máa ṣá lọ sí. Ẹ̀yin ẹ máa gbọ́dọ̀. Mo ti wí wí wí, mo ti sọ sọ sọ, ọmọ yóò kọ̀, kò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Èmi ò mọ tó fẹ́ ṣe. Obìnrin ilé ọkọ ló ń lọ kalẹ̀ sí i láì ṣọkùnrin tó ń fàjọgbọ̀n, tó ń fa wàhálà, tó bá ṣòwò àtẹ̀gbọ́n ẹ̀ yìí náà, àfàfẹ́ ẹ̀ lè kú ni. Bó bá ṣe aráàta yìí náà ni àfàfẹ́ ẹ̀ pa ni. Kí ló dé? Bá ń bá sọ̀rọ̀. Wàhálà tó fún mi pọ̀ o. Wàhálà ẹgbẹ́ òfin mi, wàhálà tó òun náà ló dẹ̀ ń fa wàhálà yẹn. Jẹ́jẹ́ mi bá ti dé sínú ayé mi, wàhálà ìdárò rẹ̀. Bá ti bá sọ̀rọ̀ bá ti gbogbo ìgbà yìí kó bàbá sọ̀rọ̀ ọmọ fún mi.
Jẹ́ kí n gbọ́ràn jà. Èwo ni ẹ lè fẹjọ́ ara mi sùn mí ni? Ṣé dandan ni kí ẹ fẹjọ́ mi sùn wọ́n ni?
Kí fẹjọ́ ara ẹ̀ sùn? Ìwọ ti fẹ́ fẹjọ́ ara ẹ̀ sùn dà?
Èmi rèé nà.
Ìwọ dàdà. Ó mọ̀ kó o ṣe fẹjọ́ ara ẹ̀ sùn.
Àfi ká parí àtàkọ́ bá wa bá ẹ wí, kán jọ kán bá wa bá ẹ sọ̀rọ̀, kán sọ èyí tó jòdòdò ọ̀rọ̀ fún ẹ. Gbà, ẹ jọ̀ọ́, ẹ ṣáà gbà mí ni. Àwọn ọmọ tí mo bí ni o, èmi ni mo bí wọn o, Ọlọ́run ló fún mi. Ṣùgbọ́n ìwà tó ń wò tẹ́ mi lọ́rùn, Ọlọ́run pàápàá mọ̀ wípé wọ́n ń fún mi ní wàhálà tó kọjá ẹ̀mí mi. Ìjà ní àwọn méjèèjì, kò sí rẹ́pọ̀ láàrin wọn. Láì ṣe ọmọ ìyá Haúsá, èmi ò rírú ẹ̀ rí o. Ẹ wo, ìjà ní ní gbogbo ìgbà, ní gbogbo àdúgbò, wọ́n mọ̀ wọ́n débi pé tí n bá ń lọ báyìí, wọ́n á ní ìyá àwọn ọmọ tí ò jẹ́ káwọn sinmi ládùúgbò mi, wọ́n máa ń tọ́ka sí mi báyìí. Gbogbo ohun tẹ́ bá mọ̀ pé lè bá mi ṣe táyé wọn máa fi ní ìtumọ̀ tán nìyé jà mọ́, táwọn méjèèjì máa rẹ́pọ̀, ẹ jọ̀ọ́, ẹ gbà mí bàbá.
Wọ́n rẹ̀ pọ̀.
Ah, àṣẹ.
Èmi kọ́ ní ṣe. Àwọn bàbá mi mọ́ni mọ́ni mọ̀yànmọ̀yàn àwọn ni ó ṣe. Kó tó yọ àwọn tí wọ́n bá wà. Ìyá wa kí là ń wí. Ifá àtọ̀rúnmìlà ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan báyìí ni wọ́n bára wọn nífẹ̀ẹ́, àwa sọ wọ́n dọ̀kan, àwọn ọmọ rẹ̀ dọ̀kan.
Àṣẹ, àṣẹ.
Tó ẹ̀yin ìyá mi, ọyẹ bá mi ká koríko kó lórí ilé, mo fẹ́ mọ yẹkẹ́ tó gbélé dúró. Ẹ fọ̀dánà lẹ̀ gbàgà, mo fẹ́ mọ yorùgbìn tí ó hù nílẹ̀. Jẹ́jẹ́ la kíkà bí tiẹ̀, jẹ́jẹ́ ló rẹ̀ bí tiẹ̀, jẹ́jẹ́ ní lílì bí tójú tẹnu báyìí lejò fi bẹ́ wù. Ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ dayọ̀. Ìràwé kan ìdájọ́ lẹ̀ kó súnkè lónìí ni kò ní dọ̀la. Wo ó yé mi. Lágbára Ọlọ́run, lágbára àwọn rúmọlẹ̀, àwọn bá mọ́ní mọ́ní mọ̀yànmọ̀yàn lónìí, àwọn ọmọ rẹ̀ ẹ̀ pọ̀. Iṣẹ́ kan ní ìṣe fún wọn, ọ wá padà wá gbaṣẹ́ nìyá wa. Tó bá ti gbéṣẹ́ òun délé tó lọ bí mo ṣe ní òlò, ọmọ àjọ ọmọ ayọ̀ ni, ọmọ àjọ ọmọ ayọ̀ ni. Má jẹ́ rókun ẹkún lójú rẹ o, má sunkún o. Káre wọ́n náà ṣẹ̀tọ́ ọmọ ẹ̀tọ́ rẹ mo ti rí nù ọ̀yà tó.
Ẹ́ yẹn ni pé màámi ṣe nǹkan tó tó báyìí. Ṣé ti rí? Ọlọ́run ọba wa kò ṣeun tì, ó sì wà lórí ìtẹ́. Ṣèbí dókítà ló sọ pé ẹ̀yin ò lè bímọ mọ́. Ọlọ́run tó ṣe ti Sista Desire, ó máa ṣe tẹ̀yin náà. Ẹ̀yin náà á fi mú ṣoyún, ẹ̀ fẹ̀yìn gbọ́mọkùn. Ṣé ti rí ìdí tí ò ṣe yẹ kí ìyá kó sọ pé àwọn múlẹ̀ ló ń torí ọmọ àwọn ń ṣe gbé ìgbésẹ̀ pé Ọlọ́run tó ti dá wọn, ó mọ bó ṣe máa tọ́jú àwọn ọmọ tiẹ̀. Ṣé rí òrùka yìí? Ẹ ti ẹ̀ máa fi sínú
Òjò odòmínú agbada nùyé o. Òbírí po màláyé o.
tá a bá ti gbàdúrà tán, à á sí níná, à wá lọ sínú ìjọsìn, à lọ ṣètò àdúrà, à gbàdúrà fún Sista Desire, à gbàdúrà fún ẹ̀yin náà.
Yílọ yíbọ̀ àtòrí màláyé o. Ó fi lọ fi bọ̀. Òbírí po màláyé o.
Ọlọ́run wa á dẹ̀ gbọ́ àdúrà wa.
Yílọ yíbọ̀ àtòrí màláyé o.
Bàbá mímọ́ Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé nítorí pé ẹ̀yin ni Ọlọ́run kò ṣe ohun tì.
Ó fi lọ fi bọ̀. Àdìtú láyé jẹ́ o, ẹ jẹ́ ká fòye gbé.
A dúpẹ́ fún ọgbọ́n ìmọ̀ àti òye àti.
Ènìyàn o. Ilé ayé kò máa gùn lọ bí ọ̀pá ìbọn. Ọ̀rẹ́ mi ṣọ́wà wò, àní o ṣọ́ ṣe. Ọ̀rẹ́ mi ṣọ́lẹ̀ tẹ̀ o, àní o ṣọ́ ṣe. Ilé ayé kò máa gùn lọ bí ọ̀pá ìbọn. Ọ̀rẹ́ mi ṣọ́wà wò, àní o ṣọ́ ṣe. Ọ̀rẹ́ mi ṣọ́lẹ̀ tẹ̀ o, àní